Kí ni kí n ṣe? Kí ni kí n ṣe? Mo torí kí n má bá jìyà, mo lọ yá má jìyà lọ́fà. Mo ṣe bí aláàrùn lóyìnbó, kí n lè ṣe bí Adégbọ̀rọ̀ lọ́jà ọba. Èrè lobìnrin jẹ lábọ̀ ọjà, bó bá dalẹ̀ orí jẹ́ ń rí tèmi. Ṣe kí ni kí n ṣe? Kí ni kí n ṣe?
Pretty get together party.
Wow.
I had fun. I really enjoyed myself.
Honestly, in fact, èmi gan, mo really enjoy ara mi to the fullness. Ẹ wo, ó wà lábẹ́ pé kí n má lọ lé mọ́ ni.
Ó kúkú òun ní ká fi jẹran pẹ́ lẹ́nu. Àmọ́ fọ̀nà fún ni ò jẹ́ ó miss calling.
Ee, jọjọjọjọjọjọ, ó wo ló ń kọ ẹ jọ o, tí bíbí tèmi wà ń bí báyìí. Bí mo ṣe wà yìí báyìí, iṣẹ́ àṣedọ̀ láti wà lẹ̀ fún mi.
Ó bẹ̀rẹ̀ tiẹ̀ nìyẹn. Gbogbo ẹni tí fi bà mí jẹ́.
Àdùnní, nígbà tó parí NYSC wọ́n sìn, mo ò bí kí àwa náà bẹ̀rẹ̀ eré ìfẹ́ wa lẹ́ni kálẹ́jọ́ wà mọ́júmọ́ títí dọ̀la.
Títí dọ̀là ní kọ́kọ́, títí dọ̀tún láì. Wọ́n ń pe gbogbo ẹran tó níwò, ìgbé títẹ náà máa yànjú.
Mi ò kì í sọ̀rọ̀ púpọ̀ tó kọ́.
Ó wù ẹni kò wọlé dà ẹ̀. Ẹ jọ excuse mi, mo kúrò bíbà. Àṣọ wa ń bínú lọ ni.
Wọ́n ní sùúrù náà, má lọ náà.
Kúrò náà.
Jasper, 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 mo fọwọ́ mọ pé kí ló ṣe ẹ, ìwọ kó máa ń kọjá àyà rẹ̀, ìwọ sí wàdùn nìyẹn, kó lè wá wọn ṣọ́ọ̀tì bí ẹgbẹ́ ẹ̀ kó máa tẹ̀lé.
Ẹ Jasper, Jasper, ìwọ náà máa ṣọkan ọkùnrin ni. You know, she can be naughty at times, so ìwọ ló máa keep trying, you never can tell, anything can say come.
Ẹ wò tẹ wèrè.
Ṣé o ti gbọ́? Keep on pushing.
Keep on pushing.
Àbí nà kúdé gbádùn lobìnrin gbà fún.
Ìjọba tí mo fi ń bà fún. Ọdún tó sóyún sí wèrè ẹ lẹ́yìn.
Wọ́n ti wọ́n yín lọ́kọ̀ọ̀kan báyìí.
Àbí nà kúdé kí lobìnrin gbà fún.
Ìgbà tí mo fi ń bà fún ẹwẹ́ nílé.
Jasper, kí ló
Ó ti ká láyà.
Pátá ìyàwó mi. Ẹ fẹ́ ṣòkùn ẹyin Dísẹ́mbà ṣá. Wá. Má jẹ́ orí sí ẹ.
Ẹ àjọṣe fún wọn lẹ̀, fún wọn lẹ̀, má dà wọn fún wọn lẹ̀.
Wọ́n kó rẹ̀.
Ìwọ Ọlọ́run, kì í ṣe irú ìgbé ayé ni mo tọrọ. Ìyá ipò àbíkọ́ náà kò fojú wa o.
Mo ti ṣètò mi fún yà.
La ṣe ń yá.
Ètò alárinrin lórí ètò Ọmọ Ìlú Tòótọ́ náà ni àwà tó àlejò wa ní ọ̀sẹ̀ yìí ni Ìyáàfin Chief Mrs Ṣọlápé Àjíṣàfẹ́. Èèyàn jàǹkàn ni wọ́n láwùjọ tí wọ́n ti ń ṣàánú àwọn aláìlóbìí àti aláìní lápapọ̀. Ìyá wa, ẹ bá wa kí àwọn aráalé.
Ẹ ṣeun atọ́kùn. Lóòótọ́ ni wípé ẹ̀tọ́ ará ìlú ni kí wọ́n tọ́jú àwọn ọmọ aláìníyàá tí àwa dẹ̀ ń ṣe níléeṣẹ́ wa ní CJ Charity Foundation.
But ẹ̀yin babe, ẹ má sọ fún mi pé tún lọ sí club lálẹ́ yìí. Yes, àdéhùn tẹ́ sọ fún mi ní pé a máa lọ sí library lẹ́nu, pé a máa lọ kàwé.
Ọmọ ìyá, ìgboro ti ya. Sórí bá ṣe wáyà wa ti jáde tán. Sórí preaching tó fẹ́ bẹ̀rẹ̀ sí preach fún wa yìí, jẹ́ ká dé padà kó tó bẹ̀rẹ̀. Torí bó ṣe wáyé ó ti zẹ̀.
Ẹ tiẹ̀ ní sùúrù, ṣé èkúté máa ń lọ school ni? Ṣé ìwọ mọ̀ pé tó bá lọ sí school ebi ló máa lù pa?
Àbí o.
Yes, and besides, ìwọ náà ló máa ń gbà wá láti joy. O ò ní choice, wà á continue láti máa help wa lọ ni, káwa dẹ̀ máa ṣe fàájì tiwa lọ.
Ó sú mi o.
Ṣùgbọ́n sọ wípé àkìlẹ̀ ẹni mímọ sọ ni ká mú kíkan. Àbí ìwọ náà ló pàṣẹ ìdá títí títí tí tàbí promise ẹ̀ pa máa tẹ̀lé lọ sí library. Tábàdàn wà sọ fún ẹ pé àlọ́ mọ́, ṣé ẹ̀ṣẹ̀ wà ń bẹ́ẹ̀ ni?
Sí ọ̀rẹ́ mi.
Ṣé o ṣe fẹ́ gbọ́? Wọ́n sọ wípé ìgboro lọ̀gá wà. Àbí báwo ni ọ̀rẹ́ mi? Wo Ta sùsè àwa gangan la jẹ́ bẹ́ẹ̀ lọ àti lọ ló jẹ́ bẹ́ẹ̀.
Ẹ wo wo sórí, má dà wọn lóhùn. Gbogbo nǹkan tó bá ń sọ tó yẹ pé ó ń dùn ẹ́, ọ̀rẹ́ mi, ìwọ ṣáà fi ṣoṣù kó fi para bó ṣe máa ń ṣàánú wa yẹn, bẹ́ẹ̀ ni kò ṣe máa.
Tó ń bẹ̀ wáì.
Ṣé kí n bẹ̀ ẹ́?
Wáì tó ń bẹ̀, kí ló dé? Ṣé ọmọ abẹ kó tó help wa? Òun náà mọ̀ pé òun máa help wa náà. Ó gbọ́ ṣò ní help wa ni.
Ó máa help wa.
Tó bá tiẹ̀ wá help àwọn tó kù, èmi best friend ẹ̀.
Ṣé ò ń gbọ́?
Wá help èmi náà. Ẹ jà lọ.
Mo kọ́ bàbá jà bàjá bàtà mi wà bóyá ẹ jẹ́ lọ́wọ́ bàtà mi.
Ah, ìwọ Ọlọ́run. Màmá rò ó ná, máa lọ. Màmá rò ó.
Àdùnní jẹ́ ọ̀rọ̀ dáadáa o. Rò dáadáa o. Ó rántí lé oníṣúyà. Rò dáadáa o. Ẹ̀bà mọ́mí kẹ́chí. Rò dáadáa o. Àdùnní rò dáadáa o.
Àdùnní rò dáadáa, Àdùnní rò dáadáa. Ah! Mo ti padà wọn one chance.
I love you. I love you.
Love me.
I love you.
Ìwọ Ọlọ́run ẹlẹ́dàá mi, ṣé ó ní mi mọ́bọ̀ bọ́ yìí ni? Kí ló dé, kí ló tó ń disturb ayé mi báyọ̀ Ọlọ́run?
Rọra sẹ́, àní máa rojú sẹ́, àti fèdèlé àní kò rojú sẹ́. Rojú rojú ya, ó yá gùn rí bẹ́ẹ̀dì. Gùn rí, ẹ má gbé mi ṣubú. Ṣáà sùn sókè, ya sùn sókè, sùn sókè, rọ́jú sùn sókè kó lè sùn dáadáa. Pẹ̀lẹ́.
Kí ló ṣe, kí ló ṣe, kí ló ṣẹlẹ̀?
Hospital màlá ti ń bọ̀.
Kí ló ṣẹlẹ̀, kí ló ṣe, ó sick ni?
Kò kúkú sick, ó lọ ṣàbọ̀ṣàn ní jàre, wàhálà ìtìpọ̀ yóò ṣe bí bébì báyìí. Kí ló ṣẹlẹ̀ wọ́n lánàá tó wá ń pa báyìí?
Oyún ó ṣe ẹ ṣe
ẹ ṣe ẹ ṣe báyìí. Ẹlẹ́kẹ̀ẹ́ni tó máa ṣe.
Yéè! Wọ́n gbé mọ̀ dáràn. Ẹ ṣe mẹ́rin, ìwọ ṣe mẹ́ta. Jọ ṣé ẹ mọye tí olóòkọ mọ yín? Ẹ ti ṣe mẹ́ta, ẹ ti ṣe mẹ́rin, ẹ ti bayé jẹ́. Ah! Ẹ ti bayé jẹ́.
Ó mọ̀ nǹkan tó máa ṣe, ó mọ̀ nǹkan tí wàá ṣe é sì. Gbé microphone kó lọ máa pariwo ń ta.
Ẹ gbà mí, gbà mí, gbà mí. Kí lélẹ̀? Ẹ̀jẹ̀.
Fi sílẹ̀ jàre.
Ẹ̀jẹ̀ rẹ̀, ẹ̀jẹ̀ rẹ̀, wo wo wo, ẹ̀jẹ̀. Ah! Ìyọ́n mo ti bayé jẹ́.
Ó mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, ó nǹkan tó nídìí sí, ṣe mọ̀ nǹkan tó nídìí báyìí.
Kí ló ṣẹlẹ̀?
Má pariwo òṣì, rest ló ní, jẹ́ kó sinmi. Tó máa fìdí láti fúnra ẹ̀ ló máa bàbèrè fámọ́là. Jẹ́ kó sinmi. Ó dẹ́ pariwo, ṣé wàá kó gbé microphone kó lọ máa pariwo ń ta?
Àwọn èèyàn bá nídìí ìrànlọ́wọ́ yín, ẹ jọ̀ọ́, ṣé wọ́n lè pè yín?
Bẹ́ẹ̀ ni, wọ́n lè pè mí dáadáa. Wọ́n lè pè mí lórí.
So Ṣọlápé ni ọmọ ìlú tòótọ́ pẹ̀lú gbogbo ìwà tí wọ́n wù ní school. Ọlọ́run, irú àyànwó wo ni mo yàn yín? Irú àyànmọ́ wo ni tèmi, Ọlọ́run?
Ó dàbẹ́ tó ẹ̀yin ará ilé, ọ̀rọ̀ lẹ ti gbọ́ yẹn lẹ́nu ìyá wa. Wọ́n ní ẹ lè pè wọ́n nígbàkúùgbà tẹ́ bá ti nílò ìrànlọ́wọ́ wọn.
Bẹ́ẹ̀ni.
Àwọn nọ́mbà wọn a máa fi sí ojú amóhùnmáwòrán.
Lè pé.
A máa kọjá lọ bẹ́ẹ̀ yẹn, kí ẹ kọ nọ́mbà wọn sílẹ̀ sí ẹ lè pè wọ́n ní ìgbà tẹ́ bá ti nílò ìrànlọ́wọ́ wọn. So ìyá wa, ẹ jẹ́ ká lọ sí ilé agbára náà ká ṣe ìpolówó ráńpẹ́. Ẹ gbé sókè.
Òṣì tó ta mi tó ga o, ìyá kì í ṣomi.
Fọlárìn, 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 ẹ̀mí ló ni mo pè é.
Ẹ̀mẹ́ta ni mà.
Gbogbo nǹkan tí mo ṣe ń pè é torí ọ̀rọ̀ ìyàwó ẹ̀ ni. Ṣé o rí, ṣé wọ́n observe kínní kan ni bí látìgbà tí Àdùnní ti wọ inú ilé ẹ̀, kò sí lọ síwájú ọkàn nínú ilé yìí?
Màámi, kí n tó fẹ́ náà kí n ká gidi lówó. Gbogbo ẹ máa padà dá náà ni. Ṣé life mi better lọ títí ní kí tó di pé ẹ mú fẹ́?
Kì í ṣe bí láìpẹ́ kó ṣe rí rèé. Téèyàn bá rán ọmọ lọ sílé ìwé tó jáde ìwé gíga tó gboyè irú oyè tí wọ́n gbà ẹ̀, tó bá fẹ́ yàwó, dandan ni kí ìlọsíwájú àti ìgbéga kó dé bá a. Wọ́n látìgbà tí Àdùnní ti dé bí kò sí kankan tó dáa tó wá sí inú ayé ẹ̀. Olóòjẹ́ ìṣàlàyé fẹ́. Wo ọkọ mi, ẹsẹ̀ Àdùnní ò dá ní ilé ẹ̀.
Màámi, ẹ wò, ẹ mẹ́nu kúrò lọ́rọ̀ tó ń sọ.
Mẹ́nu kúrò ní ilé ẹ̀.
Ọkọ mi.
Ọkọ mi. Báwo ni ilé ọkọ mi? Ọmọ dáadáa. Báwo ni gbogbo nǹkan? Mo ló ti ń bọ̀.
Mo ṣe lóore ẹ̀fọ́ ni màá wá tẹ̀bà sí fún yín.
Ah, ṣé ọkọ mi. O ṣé, mo dúpẹ́. Báwo ni gbogbo nǹkan? Mo ti ẹ̀ dúpẹ́, ojú ẹ̀ ń dán.
Àdúpẹ́ máa. Àìṣe máa mi ọlá yín ni.
Kò burú. Wo bí pa mí.
Àtẹlẹ ọkọ mi.
Ṣe kíá, ṣe kíá, ṣe kíá, ṣe kíá.
Oh my darling. Ṣé màmí? Oh my darling.
O ṣé ọkọ mi.
How are you? Ọkọ mi.
Pẹ̀lú òkú iṣẹ́.
This is the most kọ́ sí.
Ọkọ mi, o ṣé jàre.
Mami káàbọ̀.
O ṣé olówó orí mi.
Màámi.
Ṣètò mi fóṣì o. Ó tó gẹ́ ìyá máa jẹ mí mọ́. Òṣì má ta mí mọ́.
Ẹ káàárọ̀ o.
Ìyá máa jẹ mí.
Láti ọ̀dọ̀ ìyá wa olùdarí iléeṣẹ́ CJ Foundation. Wọ́n ní pé ká fún yín ní àwọn owó kéékèèké yìí. Wípé àwọn fún yín gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tẹ́ ẹ sọ. Àwa sọ fún pé kí ẹ lọ máa fi. Hello, if I'm talking, drop your phone. Àwa fún yín pé kí ẹ lọ máa fi gbọ́kùnrin, àbí kí ẹ lọ máa fi gbóbìnrin, àbí kí ẹ máa ná yàfùyàfù ní club. A fún yín ni with respect. With respect. Ó bàjẹ́, just take. Ọ̀rẹ́ fẹ́ kí a fún ẹ, ká fún ẹ ní àwọn provisions kéèké kan, so màá gbé jáde nísìnyí. Èyí ò wá pọ̀, ó bàjẹ́, ẹni máa kọ́ ìwọ kan bàjẹ́. Ó gbọ́.
Ẹ ṣé sà.
Èsì ìsà. Kúnlẹ̀ dáadáa kó sọ̀rọ̀.
Ah, ẹ ṣé sà.
Ẹ ó kú wa tọrọ ni. Tẹ́ sọ pé ìwọ ọyọ́ tí bá tún rí ẹ ń bì. Mo ń bá a sọ ohun tẹ fún gbà.
Ọlọ́run á túbọ̀ máa ràn yín lọ́wọ́, á túbọ̀ máa rí yín bá o.
Ẹ ṣé gan ni. Òkè òkè báyìí lọ́wọ́ á fún yín pé ní agbára Ọlọ́run, òkè òkè lọ́wọ́ yín á máa lọ. Ẹ ò ní wálẹ̀, ní tó bá ní kẹ́ wálẹ̀, ẹni yẹn gan lẹ́nu máa.
Ẹ ṣé.
Ẹ ṣé, mo dúpẹ́ sà, ẹ ṣé gan, mo dúpẹ́. Ah, ọpẹ́lọpẹ́ yín lára mi. Ọmọ mi wà lọ́sípítù, owó yìí máa lọ fi tọ́jú ẹ. Ṣé gan, mo dúpẹ́. Ah, ọmọ mi ò bá kú, ẹ̀yin náà fojú sunkún ọmọ, ẹni fojú sunkún ọmọ. Ẹ ṣé.
Ẹ ṣé o, mo dúpẹ́ lọ́wọ́ CJ Foundation, ẹ ṣé, mo dúpẹ́ o.
Good morning, ma'am.
Mo lérò pé wọ́n ti fún yín ní gbogbo nǹkan tẹ́ bá wá àti nǹkan tẹ́ bá wá gan àti fún yín. Ṣẹ̀rí, tẹ́ bá nílò anything, anything at all, ẹ wá béèrè níbí báyìí. Ó kẹ́ pé PA mi a máa dá yín lóhùn. Ṣẹ gbọ́ nǹkan tí CJ Foundation wà fún yín láti múnú gbogbo yín dùn. Ṣẹ ti gbọ́? Ẹ má bẹ̀rù, ẹ má jẹ́ kójú tì yín. Ṣe bẹ́ẹ̀ ló mọ yín sick ńgbà kan?
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni mà.
Báwo lára ẹ?
Ah, ó ti ń ṣe díẹ̀ díẹ̀, owó náà ni mo ní láti fi báyìí.
Ah, ok. Ẹ tètè lọ san owó hospital ẹ̀ nísìnyí. Tára ẹ bá ti wá ń yá dáadáa or whatever tẹ bá bá lọ hospital, ẹ pè mí. Tí n bá gbé kọ, ẹ pè PA mi. Tẹ bá ti wá délé, tára ẹ ti yá dáadáa, ẹ̀yin ẹ sọ fún mi kí wá kí yín sílé.
Ẹ ṣé gan, mo dúpẹ́ mà. Ah, Ọlọ́run àtúbà máa ràn yín lọ́wọ́. Ọlọ́run ní pa yín fún wa báyìí.
Àmín, àmín, àmín àtẹ̀yìn náà.
Òkè òkè lè máa lọ lágbára Ọlọ́run. Ẹ ní wálẹ̀. Ẹ tó bá ní kẹ́ wálẹ̀, òun náà ló máa
Àmín. Àmín.
Àmín àtẹ̀yìn náà.
Àmín.
Adúnní! Adúnní!
Tèmítáyọ̀.
Hey! Adúnní!
Tèmítáyọ̀.
Àbádùn nìkan lélẹ́yìí ni.
Tèmítáyọ̀.
Hey, hey! Ah, mo ń sọ ná ojú mi òun tọ̀ mí jẹ. Adúnní, kí ló ṣe?
Kújọ́ mẹ́ta.
Kí ló torí báyìí? Kí ló ṣe?
Yóò mọ̀ ní fìlà o. Àdùnní.
Àti rice dìríkà ara bíi mẹ́ta sí mẹ́rin ṣá. Mo fi manage ó ṣe ọ̀rẹ́ mi ṣe.
Rice dẹ̀ríkà mẹ́rin. God. Ọ̀rẹ́ mi. Ṣé bí mo ti ṣe ń wà, I don't even know what to say. But let me just go and drop you. So mo ti sọ fún ẹ, if you need anything, jọ̀ọ́ torí Ọlọ́run. Pè mí, má ti ju ṣáà pè mí, máa attend sí ẹ.
Ah, ó ṣe máa tún pè é. Ah, máa pè é. Títí next week máa tún pè é.
Ìgbà pè mí, pè mí ọ̀rẹ́ mi, pè mí ọ̀rẹ́ mi.
Wá ṣe tán máa tún pè
Báwo kò fọkọ ẹ sílẹ̀, fọkọ ẹ kò jẹ́ ká yẹ ẹ ga.
é.
Àtúwọ̀ yí ẹ ṣe, ayé ṣe mí lẹ̀.
Gbà ó ṣe.
Aláàánú mi bọ̀ wálé, olóore mi sùn mí bọ̀. Orí gbé mi kọ́ lóore tí ó ṣe mí lóore.
Kí ló ṣe ẹ́? Kí ló torí báyìí?
Ah, ọ̀rẹ́ mi, ìyà jẹ mí. Ìyà ti jẹ mí. Program ẹ ni mo ti rí nọ́mbà ẹ̀. Mo ṣe pè é, mo ṣe wá síbí ìgbà pé kò kàn tẹ̀lé ràn mí lọ́wọ́, kó ṣàánú mi. Ìyà ti jẹ mí gan o.
Èmi náà rí bẹ́ẹ̀. Mo ní bóyá àti jẹ́ nǹkan. Àmọ́ ó yẹ kó wá nǹkan ṣe sọ́rọ̀ àríyá rẹ̀. Ó yẹ kó wá nǹkan ṣe sọ́rọ̀ ọ̀rọ̀ ayé ẹ̀ o. Nítorí pé kí ni, nígbà tá a wà ní school yìí, wọ́n ní gbogbo wa feel wípé o máa wà very successful. Ah ah, ló wá rí báyìí, láyé ẹ rí báyìí. Ah, irú situation báyìí gan, èèyàn ò ní fẹ́ ràn ẹ́ lọ́wọ́ nítorí ẹ̀rù máa máa bàyàn láti ràn ẹ́ lọ́wọ́ ni.
Ah, ọ̀rẹ́ mi, èmi mà ní.
Ah, ó jẹ́ fi gbogbo yẹn lẹ̀, ayé ti gbẹ́gẹ́ ju gbogbo èmi màá ní èrè ọ̀rẹ́ ẹ̀, ayé ti ju gbogbo yẹn lọ jọ nítorí Ọlọ́run. Ah ah, àbó rí ni. Ah ah. Anyways, kó má dàbí pé yóò burú, àárún ẹ̀ lọ́wọ́. Ṣó ti gbọ́? Àmọ́ wà padà wá ni, màá ronú nǹkan tí mo máa ṣe fún ẹ. But pending the time, kò gba ilé kò manage. Then tí bá ti mọ nǹkan tí mo fẹ́ ṣe fún ẹ, màá pè é padà wá síbí
Ó ṣé ọ̀rẹ́ mi.
Òtóró òtóró ee àti mo padà wá tọrọ lọ́wọ́ mi. Ayé ẹ̀ ti ta pa ọ́. Bó o lè kú síbí o. Gbogbo tó ké kó ló máa sọ̀rọ̀. O lè kú síbí. Màmá mẹ́ta tó máa fi kú ikú tó wọ̀n ẹ́ jù. Aláàkọ́, lọ sí Third Mainland Bridge, lọ bẹ́ kókó kó sómi kí ọ gbàgbé ẹ pẹ̀lú àwọn òde olùfẹ́ rántí ẹ, ọ máa gbàgbé ẹ straight away. Ẹlẹ́ẹ̀kejì, lọ pokùnso. Ẹlẹ́ẹ̀kẹta, làwọn sniper.
Ọlọ́ bóyá lánàá mi wá.
Sábóyá báyà.
Ah. Ah.
Èmi tó ṣe ní school gbà. Ó ní bó ṣe ń rùn ní.
Ah.
Aládé wúrà. Òun nǹkan ó dàgbà tẹ́ pé ó ti wú ẹ̀. Ó dàgbà tẹ́ pé last time tí mo rí ẹ náà lówó ẹ mọ́. Òun gan.
Ah.
Aládé wúrà. Èmi tó ṣe o. Ọkọ ẹ tó ń fẹ́ ṣó tọ́jú ẹ̀.
Ah.
Ó ní ìyá burúkú. Ìyá ìṣẹ́ ìṣẹ́ lẹ́ bá múlẹ̀. Èmi tó ṣe ìwọ̀n bú èmi.
Èmi Ọlọ́wọ́.
Ṣé o fẹ́ owó ìyá bí o fẹ́?
Ibo lálá ló wà Ọlọ́wọ́.
Sábóyá báyà ni
Ìyá jẹ mí o.
Ìyá ló máa jẹ́ pàálù.
Ẹ̀wọ̀n dárò. Ibo lálá mi wà Ọlọ́wọ́. Èmi ló sọ̀rọ̀ sí tẹ́lẹ̀ Ọlọ́wọ́.
Ó ti pẹ́ tó.
Ìyá kù fẹ́ wà nù wẹ̀rẹ̀ yìí.
Orí mi sọ̀rẹ́, orí mi tètè là, orí ọlọ́lá máa pè
Èmi Àdùnní ọmọ Yétúndé Ìṣọlá pé sọ pé kí n wá nǹkan ṣe sí ọ̀rọ̀ ayé mi.
Orí mi
Èmi Àdùnní Ìṣọlá pé sọ pé kí n wá nǹkan ṣe sí ọ̀rọ̀ ayé mi Ọlọ́run.
Torí bí iṣẹ́ bá pọ̀
Tó tún sọ fún mi pé kí n bẹ̀rù láti ran èmi lọ́wọ́.
Wáyé ẹ̀dá jàre gbọ́, jàre gbọ́.
Ẹ wá wá wá, kí ló ń bínú fún sí? Ẹ sọ fún mi, kí ló dé náà? Ṣé mo rán ẹṣẹ́ ni? Why tó admit sí nǹkan tó ṣe? Ṣé ìwọ ló ṣe ni? Wá ti jẹ́ kí n jẹ́wọ́, kí n dẹ̀ face consequences yẹn fúnra mi. Ó wá lọ ń ṣe good girl. Kí ṣé mo rán ẹṣẹ́?
But babe, má jẹ́ kó fail ẹ̀ tó wá fẹ́ padà túnṣe, ṣé o lè pass ẹ̀ ni?
Wá ṣe jẹ́ kí n try ẹ̀ ná. Ṣé ló bẹ́ẹ̀ mo ṣe wá yọ lódò sóyún?
Ẹ ní sùúrù náà. Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀ tẹ́ ń pariwo mọ́ra yín lórí níta tẹ́ lè wọnú ilé?
Ìgbà tá a dé ọ́fíìsì Dr. Àṣàfà ló lọ ń jẹ́wọ́ sí nǹkan tí ò ṣe, ló lọ ń sọ pé òun lòun ṣe nǹkan tí ò ṣe. Ṣé wọ́n ló ń ṣe ni? Wá ti jẹ́ kí n jẹ́wọ́.
Bó ṣe ń pariwo mọ́ mi, jọ, ṣé tí má jẹ́ kó fail exam yẹn, jọ, tó wá fẹ́ padà túnṣe, ṣé o lè pass ẹ̀ ni?
Wá ti ẹ̀ jẹ́ kí n try ẹ̀. Ṣé wọ́n nìkan ló mọ̀wé ni? Kí ló ṣẹlẹ̀?
Ṣọlá pé Mo fi pé by now ó yẹ kó ti understand irú èèyàn Tádùnní jẹ́ sí wa. Ah, Tádùnní bá ti choose láti ran any one of us lọ́wọ́ without considering the consequence of it. Ah, ah. So ó yẹ kó wo mi ò understand irú èèyàn tó jẹ́, ó yẹ kó ti understand ẹ̀. Ó yẹ kó appreciate ẹ̀ ní èèyàn tó ṣẹ́ lóore.
Excuse me.
Ìyẹn ló wá ń gbà bí tẹ́ wá ń gbà bí gbọ́. Ṣé wẹ́ẹ́ tì mí ṣubú ni?
Ṣó ti burú jù láti ràn yín ọ̀rẹ́ mi lọ́wọ́? Ẹ̀rù òde bà mí láti ràn yín lọ́wọ́. Ha ah. Anyway, no wàhálà.
Ọlọ́run máa gbàdúrà tiwa.
Baby, nígbà wo nìyẹn? Nígbà wo lọ́lọ́run fẹ́ gbàdúrà wa gan-an? Àwọn wáṣẹ́ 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 títí àríṣẹ́. Kò sówó, kò sọmọ láti 6 years tèmi àti ẹ ti fẹ́ra wa. Kò sí owó kankan, kò sí nǹkan kan. Ọwọ́ lọ́nà máa gbàdúrà wa. Nígbà wo lọ́lọ́run fẹ́ gbàdúrà wa? A lè jókòó tẹ́tẹ́rẹ́ kọ́nà kó ràn wá lọ́wọ́. Já gbégbèsè, já wá rọ̀pá sọ́rọ̀ ara wa.
Bẹ́ẹ̀ ni, ìgbésẹ̀ ló láyé, ìtọ̀sẹ̀ ló sì lọ̀yọ́, nítorí bá a bá ta a máa ń tọ̀ ni, tá a bá wá ta tá a bá tọ̀, irú rẹ̀ ní dẹrun onídìí. Ṣùgbọ́n bẹ́ẹ̀ ṣe tátẹ́ tọ̀ tẹ́ fẹ́ gbé ìgbésẹ̀ yìí, wọ́n sì ti ṣetán tí wọ́n ó gbé ìgbésẹ̀ tó lápẹ̀rẹ̀ fún yín. Ṣe ilé ayé tẹ́ ń wò yìí, béèyàn bá wá sáyé tí ò bá gbìyànjú ọlà kó lówó kọ́ mọ́ lè rí nǹkan dé bá, bí ipò onítọ̀hún wáyé asán lásán ni. Ìpọ̀ onítọ̀hún á wá dàbí ejò tó kọjá lórí àpáta tí ò nípa. Èmi náà sì rí yín rírí tí mo rí yín lóòótọ́, mo rí pé ìṣẹ́ bá yín mulẹ̀ bí ẹ̀gbẹ́ iṣu, ó sì ń bẹ lára yín gan. Ṣé ẹ lè gbé ìgbésẹ̀ tí bá ní kẹ́ ẹ gbé gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ?
A gbé bàbá.
Ẹ gbé ìgbésẹ̀ tí bá ní kẹ́ ẹ gbé.
A gbé.
Elédùmarè ẹlẹ́dàá yín, ẹlẹ́dàá àwọn tó sì ń wáyé yóò jẹ́ kí tiyín ó rọ̀ mọ́ ìtòdà.
Àmín, àmín.
Nítorí bá a bá rìnrìn rìn nínú ìlú, bá a bá pẹ́ lẹ́yìn odi, bá a bá rí nǹkan mú wálé, ìgbàkigbà ni wọ́n fi ń bomi fúnru wọn mu. Já bẹ́ẹ̀ látọ̀dọ̀ ọkọ rẹ, dákun jẹ́ ń wo ọwọ́ àlàáfíà rẹ. Ẹ láwórí, ẹ láwórí, bẹ́ẹ̀ jẹ́ bá sọ lódò àrílẹ̀ omi, bárọ̀ gidigba bá sọ lódò dandan ní kárílẹ̀ odò, bólógìní bá gòkè àjà ojú rẹ̀ àtólé àtókò, gbogbo tí arákùnrin bá wá sáyé pátápátá ni mo fẹ́ rí. Borí pẹ́ lórí rẹ̀ gbọ́gbọ́. Orí tó bá sì pẹ́ irú wọn ní padà dọlọ́rọ̀, nítorí orí ṣẹ́kù òun lọmọ ògún, orí ìlémèrè ńlọmọ ọjà. Borí pẹ́ lọmọ orí tó pẹ́pẹ́pẹ́ tí padà sọrí, orí yín á sọrí.
Àṣẹ, àṣẹ.
Ọwọ́ àlàáfíà tọ̀dọ̀ rẹ̀ dà. Bálẹ́bálẹ́ kirikiji agbágbó, bí òkùnkùn bá ku ìran kọ̀ǹkọ̀sọ agbálẹ̀. Bálẹ́bálẹ́ kirikiji agbágbó, bí òkùnkùn bá ku ìran kọ̀ǹkọ̀sọ agbálẹ̀. Àdángbénú àdánwò wọn a sì máa ríra wọn, bí àdán bá lóyún àtúnní tinú rẹ̀ mọ gbogbo tí bá ń bẹ nínú rẹ̀ jẹ́ rí. Elédùmarè ti rẹ́yìn méjèèjì kó tó dá yín bẹ́ẹ̀. Ipasẹ̀ ọkọ rẹ ló tọ̀ wáyé. Òun ló fi dàbí pé ìfẹ́ yín nípọn. Bí òwú ò bá sì là tinú rẹ̀ ò ní là láéláé. Àti là yín méjèèjì ọwọ́ ara yín ló wà o. Ṣùgbọ́n Elédùmarè ò kọ owó mọ́ yín bó ti wù ú mọ́.
Ah.
Kẹ́ẹ̀kan pẹ́ láyé, kẹ́ẹ̀kọ́ lé ẹlẹ́gbẹ̀ẹ́ kan, kẹ́ẹ̀ máa rọkọ̀ tẹ́ ẹ̀ máa ra bisikíìtì fáwọn ọmọ tó máa bá yín tì.
Ah.
Tí Ọlọ́run bá bá yín ṣe é, tí wọ́n bá pé láńlọ́ọ̀dù ẹ lè láǹfààní àti yọjú.
Ah. Ọlọ́run.
Ìkọkúkọ nìyẹn.
Ẹni tẹ́ ẹ kọ́ ò tí ẹ dá.
Ìkọkúkọ ni.
Ṣùgbọ́n ọgbọ́n wa ń bẹ bí ìgbésẹ̀. Sẹ́yìn méjèèjì níyà láyé.
A níyà.
Kò níyà láyé.
Mo níyà.
Ìyẹn náà níyà.
Ó níyà.
Ẹ kú oríire, kú oríire. Ẹ kú oríire. Ọ̀rọ̀ yín ti dayọ̀. Nítorí Ìwórí lọmọ ṣẹ́gilájẹ́, ìwòrí ọmọ làkólà sọ̀rọ̀ ògbókòkò ògbògbò kan tí ń gbórí ìrókò tí ń pariwo ajé tantantan. Ẹ̀wọ́ ajé mọ́ra, ẹ̀wọ́ ajé mọ́ra, ẹ̀wọ́ mọ́ra, ẹ lówó, ẹ là, ẹ lu kárúnà gan ọmọ sẹ́yìn ni ó padà jẹ́. Níwọ̀n bá gbàjẹ́ ti ní ìyá láyé, ìyá ẹnìkan ní yín lá lò. Owó yóò wá dé.
Ṣé wọ́n máa ṣàdúrà fún wa àbí?
Ẹ lò dànù tiẹ̀. Ṣé bóun ló bí yín sáyé? Bíbí tó sì ti bí yín tẹ́ ẹ̀ ti ní láárí, á sì lo láárí ìyá yín, á lò fún yín. Ẹ méjèèjì ọba lówó, ẹ mọ̀ lówó o.
Ẹ nǹkan tẹ́ ẹ sọ ni pé ìyá yẹn máa kú.
Lẹ́sẹ̀kẹsẹ̀.
Sórí nǹkan tí mo sọ fún ẹ.
Ilé kúlà jẹ́ wárùn.
Sọ pé mo sọ fún ẹ, mo ní ká máa yọjú lé kiri pé mi ò lọ́wọ́ sí i. Wọ́n máa pè wá síbi kémi pàyà títí mi àbí.
You guys must be joking.
Má bínú. Bàbá, a máa padà wá.
Ó sọ ìbò.
Ẹ má dànù, àwa máa padà wá. Ẹ ṣé bàbá.
Ṣé kìí ṣe kó bú mi?
Rárá bàbá, a máa padà wá.
Béèyàn bá bú mi.
Ah, baby.
Èmi tí mo là tí mo ta tí mo máa tàtà sóògùn àtàtà pápá mi tutù lẹ́yìn ògbóyanú inú bí ló lú mi ní mi ọmọ ọlọ́ta ẹ̀dín ọmọ alẹ́ ikú pogun kankan ni mo kàn lè kó ọmọ àbàtì ẹ̀yìn. Ẹ̀wẹ̀ níta ní ká ṣàánú rẹ̀ bó ti ga tó ń kò sásìkí kan lára rẹ̀.
Ó lè jọ ọkọ mi jọ, mo fọlọ́run bá bẹ ẹ, ṣé ìyá tá ń jẹ ṣù tẹ́ lọ́rùn ni?
Irú ẹ̀bí oṣù wo ló ń bẹ̀ mí náà? Èèyàn ní pé ká fi kí n fi yá tèmi kí n fi ṣògùn owó. And you think that is normal? I can't even imagine, you really imagine wípé o tún consider. What kind of human being are you?
Ó ní ìyá ẹ̀ náà ti pọ̀ jù, ó dà máa lò ìyá mi.
Eh?
Àbí ìyá mi náà ṣàlè máa wò kí ìyá máa jẹ mí lé kó lè jẹ́ pé òun ní ọ́fà mi kó má fi rẹ̀ sílẹ̀. Má lò ìyá mi fúnra mi, ọkọ mi jọ.
How did we get here?
Wo tó bá gbà máa pọ́nra mi sí ẹ lọ́rùn o. Ó lè jẹ́ pé ikú mi ó máa wá látọwọ́ ẹ̀tọ́ ẹ̀pọ̀ òdẹ̀ nílé ìbọn bẹ́ẹ̀.
Mo ti ṣètò mi fún yàn o. Mo ti ṣètò mi fóṣì o.
We are saying thank you, Jesus.
Thank you,
my Lord. We are saying thank you, Jesus.
Thank you, my Lord.
We are saying thank you, Baba.
Thank you, my Lord.
We are saying thank you, Jesus.
Thank you, my Lord.
Ah, ọkọ mi. Ah, inú mi dùn. Ìyàwó mi. Ah, ayọ̀ mi kún o. Ah, ọkọ mi. Inú mi dùn lénìí. Ayọ̀ mi kún. Pé ọmọ mi ló kọrù ilé báyìí lójú ẹ̀mí mi. Ah, Ọlọ́run ò ṣe o. Ọlọ́run ò ṣe. Ìyàwó mi, ìwọ ni máa rí kí. Aya rere lọ́ọ̀dẹ̀ ọkọ.
Mami.
Aya rere ni lọ́ọ̀dẹ̀ mi. Ah, ò ṣe ọkọ mi. Ò ṣe, mo dúpẹ́. Lágbára Ọlọ́run nínú ilé ẹ̀ ní gbókù wọlé. Wọn ní gbókù jáde. Sórí ọkùnrin àbíró ni fún ẹ. Obìnrin àbíyè. Ọwọ́ mi báyìí òní máa fi gbọ́ ọmọ ẹjọ́. Ilé ọkọ mi ò ṣe. Ọkọ mi ò ṣe gan ni. Ó ṣe, mo dúpẹ́.
Tabalẹ́kẹ́ máa gbàdúrà, ẹ máa gbàdúrà láti àárọ̀ dalẹ́.
Torí inú mi dùn.
Ẹ yẹ ká dámúsọ fún Nǹkan ayọ̀ tó ṣẹlẹ̀.
bàbá.
Let's toast. Lágbára Ọlọ́run, ìrẹ́pọ̀ wa ò ní bàjẹ́.
Àmín.
Inú ilé tó dẹ̀ wọlé wà bùkún ni.
Àmín o.
And it's gonna be a lasting relationship.
Amen.
Cheers to that.
Thank you, darling. More, more, more.
Bye.
Bàbá yẹn fine gan. Ẹ wo gold ọ̀hún ilé. Gold. Ah, ah, ah. Bólódà. Ibo lẹ ń lọ?
Ọ̀gá ló ní pé kí báwọn gbé box àwọn sínú mọ́tò.
Ó dáa, ẹ lọ gbé sí. Again. Ah. Ah. Ah.
I'll take care of her. Yeah, you know I'm a very caring person. Yeah, I'll take good care of her. So, okay, now, yeah, tí n bá ti débẹ̀ máa, I'll call you. Okay. I love you too. All right. Take care.
Fọlárìn, ta ló ń bá sọ̀rọ̀?
Ah, ẹbí mi.
Ẹbí ẹ̀. I love you. Anyway, kò sí wàhálà náà. Mo rí maid tó ń gbé báàgì lọ. Ibo ló tún dà, Fọlárìn?
Ṣé mo sọ fún yín, o ti máa ń gbàgbé nǹkan jù. I told you this like last week pé máa lọ fún official trip and it's gonna take me like 2 months.
Ẹ Fọlárìn, 2 months ló máa fi èmi nìkan sílẹ̀ sínú ilé ló máa lọ fún 2 months, Fọlárìn.
Why tó ń pariwo báyìí? Kí ló tó ń ṣe báyìí? Okay, listen. Tábà kan wà nílé, tá à ń gbá yín àṣìṣe àṣe kankan, owó dẹ̀ ń wọlé. Ayé máa fúnra sí wa now. We need to make moves. We need to be up and doing. Gbà mí gan bó ṣe máa ń gbé mọ́tò kiri ládùúgbò wa, gbélé ilé ni wa gbé mi lọ láì gbà mí tiẹ̀ bẹ́ẹ̀ ni pé mọ́tò bàjẹ́ ẹ̀ kó gbọ́kadà.
Ọlọ́run ní jẹ́ orí rẹ̀ ní rẹ̀ lórúkọ náà. Ẹ èmi tí mo ti ń gun mọ́tò máa wá gbọ́kadà.
Yóò wá kàn gbọ́kadà máa ní pé àmàmà kí ló ṣẹlẹ̀ wá ní à mọ́tò ní iṣu.
Mi ò lè ṣe bẹ́ẹ̀, má ṣàpẹ́ 2 weeks àbí 2 months, má lò ju 2 months yẹn lọ, please.
Kò ní jù bẹ́ẹ̀ lọ, but you know I love you. Why Everything tí mò ń ṣe torí tiẹ̀ ni.
I love you too.
People need to see, find a way to look at our source of wealth wípé kò ń ṣe wípé a kàn ń gbowó níbì kan. Wọ́n ní láti mọ̀ wípé mò ń ṣiṣẹ́, owó mi tí mo fi ń ṣiṣẹ́ yẹn ni wọ́n ti ná. Ó ní báyìí ṣe gbọ́dọ̀ máa rí nìyẹn náà. Tó bá tí àwọn ẹgbẹ́ ti ń question yàn pé owó tán ní báwo lọ ṣe ń rí owó yẹn, then wọ́n ti ń fura sí wa nìyẹn.
Yeah.
Yeah, that's what I'm doing it for you.
Okay.
And I love you so much.
I love you too.
All right, babe. Ká ní pé òkan rántí ó yẹ kó dáná fún mi kí n máa jẹ́nu plane kí n máa fi
I'm sorry.
Ó dàbọ̀ jàre.
All right, love. Bye. Love you, darling. Ta ni Fọlá máa ń pè ní gbogbo ìgbà? Kó má lọ jẹ́ ẹ̀kan tí mo rò. Ó lè jẹ́ bẹ́ẹ̀. Ó lè jẹ́ bẹ́ẹ̀.
Daddy, thank you, I love them.
That's good.
Ẹ wo, kò gbọ́ Yorùbá lóòótọ́, àmọ́ ó mọ bí àwọn Yorùbá ṣe máa ń dúpẹ́. Ẹ mọ̀ pé àwọn Yorùbá ní àpọ́nlé èdè, wọ́n ní àpọ́nlé nǹkan tó pé tíyàn bá ṣe nǹkan fún wọn báyìí, wọ́n máa máa dúpẹ́ ni. Ṣé mọ̀ pé wọ́n tíyàn bá dúpẹ́ orí àná, á rí mi gbà gbogbo nǹkan Yorùbá yẹn nígbà tá a wà lọ́hùn. Àìmọye nǹkan mi tẹ́kẹ́ máa kọ́ ṣé ọmọ kékeré ló ṣe báyìí, òun ló sọ báyìí, kí n ra nǹkan kékeré fún báyìí, ó máa dúpẹ́. Thank you, I love them. So tèmi wá ń kọ́ o.
Lákọ̀ọ́kọ́ náà, torí pé ó ti lè rè jáde ni. Ilé tá a ti jáde, àwa máa ń mọ̀ọ́rẹ́, a tún máa ń ṣoore. Ọlọ́mọ ló láyé. And tí mi ò bá ṣe fún ọmọ mi, ta ni mo fẹ́ ṣe fún?
Torí ẹ̀ ìyá kan ló bí mi náà.
Kò matter.
Bàbá kan.
Go and meet your dad and collect from him.
Okay. Mo ti gbọ́, ẹ má worry.
Ẹ wo. Are you not hungry?
I'm hungry.
Ebi ń pa wá.
Junior bẹ́ẹ̀ tí ẹ rí.
Ẹ jọ̀ọ́ mà, a fẹ́ noodles àtẹyin. Ẹ bá wa gúnyán, tó bá wá worst pátápátá, sẹ̀mó àtẹ̀gúsí.
Mo ti gbọ́, màá ṣẹ̀ṣẹ̀ mọ́ àtẹ̀gúsí fún yín. Ṣé ẹ promise mi ní ọ̀la? Èmi náà máa gba gift màá bẹ́ẹ̀ máa gbé mi jáde.
Ó ti sure you. No, no, not gift. I'll take you out. Last time tí mo promise you gift, mo mọ owó iye owó tí mo ná. Ká jáde ká jẹja yẹn ló máa tó.
Ok, Junior àjókòó sílé mi àti yín, ó ti yé.
Ok. Kí sẹ̀mó yẹn rọ̀ o. A glass of juice, please.
Owó kì í làṣẹ. Àwọn ẹgbẹ́ mi lówó.
Dúró síbẹ̀! Àjòjì kò lè kó onílé dúlé, àjòjì kò lè mọ sàárè àfọ́jú, àjòjì kájòjì tó bá mọ sàárè àfọ́jú, olówó onílé nù ni, àjòjì ni ẹ, màmá rẹ̀ padà sígbó.
Irọ́ ló pa. A kì í fi ọwọ́ àgàkẹ́ mú alágẹmọ. Eégún ò gbọdọ̀ lu babaláwo. Eégún kẹ́gùn tó bá dẹnu wẹ̀wò, aṣọ rẹ̀ á gbiná ni.
Bẹ́ẹ̀ni ẹ sọ̀rọ̀, ìgbàgbé ló ṣí ẹ̀ pé labalábá kò lè fọn lọ́dá, labalábá tó fẹ́ fọn lọ́dá yóò gbọ̀rọ̀ alákejì lọ.
Gbé ẹnu ẹ sọ̀hún. Gbé gbogbo ẹnu ẹ sọ̀hún. Wọn kì í sọ fọmọdé kó má lè tẹ̀. Tó bá lè dànù gbogbo. Irú ẹ̀ ló wò tẹ̀rí, àfìgbà tó dúró ṣèmẹ̀sí tí wọ́n pè é lẹ́gbọ̀n. Ẹni ìlú bàrá yẹn mọ̀.
Irọ́ ló pa, igbó ló pa.
Irú àlá wo lélẹ̀? Mo ń jà láì ṣọmọ balógun. Mi ò ṣọmọ babaláwo. Àwa jọ ń exchange words. Wọ́n máa ń sọ pàlágọ̀. Mo ṣe mọ̀ pàlágọ̀ rẹ̀. Àgọ̀. Jà.
Ìjíǹjí tí mo jí, mo forí balẹ̀ fún wọn àjọ̀nú ajé, ajé olókun, ajé ògúngún nísọ̀, onísọ̀ bòjì, ajé o, ìwọ làjígí, ìwọ làjígẹ̀, ìwọ ni ẹrú àti ọmọ ń fojoojúmọ́ wá kiri. Ajé àgbà òrìṣà, jẹ́ kí n ní ẹ lọ́wọ́, má jẹ́ kí n ní ẹ lọ́rùn. Ajé o, ajé filé mi ṣe ibùgbé, wá fi ẹ̀dẹ̀ mi wá fi ṣe ìbora. Ajé o, ìwọ làrán, Ìwọ làbọ̀ ọmọ tí ń borí ayé, jẹ́ ń fowó borí ayé o.
Madam,
Yé, ọmọbìnrin ló máa rí pẹ̀lú ọkọ mi. Ah, mo gbé, mo dáràn.
Ṣe ọjọ́ tí wọ́n ní tó fẹ́ gbé mi dọ́jà káwọn drop mi sọ́jà, wọ́n náà fẹ́ lọ gbé junior ní school. Mo wá trail wọn dé school yẹn, ibùdó ọmọkùnrin gan lọmọ yẹn. Bẹ́ẹ̀ ni mo fojú
Mo gbé, mo dáràn. Yé, ó lárí pọ̀ mí o. Ah, mo dáràn, mo dáràn, mo dáràn. O ṣé ọmọ sukú ọmọ yẹn, ọmọ sukú ọmọ yẹn, kò sí wàhálà. Ó ti tọ́, kò sí wàhálà, kò sí wàhálà.
Nice man ever. Honest, caring and humble. Do you like your daddy?
Yes, I like my daddy. He's a good man.
Good. Good man indeed. Gbogbo nǹkan tí ẹ bá ń dáwọ́lé, ó máa máa yọrí sí rere. Iṣẹ́ kékeré báyìí, owó ńlá lágbára Ọlọ́run. Ìṣẹ̀dá yóò ní gbàbọ̀dé. Thank you for everything. Gbogbo ìdílé yín kò ní dàrú.
Kì í ṣe mi ọbẹ̀ o. Mo ti ṣètò mi fún yàn. Mo ti ṣètò mi fóṣì o. Ó tó gẹ́ ìyá máa jẹ mí mọ́. Òṣì má ta mí mọ́. Ìyá máa jẹ mí.
Gbọ́kọ́gbọ́kọ́ aṣẹ́wó oníranù. Ọwọ́ mi náà rèé, ọwọ́ mi rèé. Gbọ́kọ́gbọ́kọ́ aṣẹ́wó onínàbì. Ẹ̀rí gbọ́kọ́gbọ́kọ́, ẹ̀rí bó ṣe ní. Ọwọ́ mi náà rèé o. Fífọ́ lórí mi lẹ̀, fọ́kọ́ mi lẹ̀.
Ẹ ní sùúrù.
Kí ni?
Mi ò mọ̀ yín, mi ò rí yín rí láyé mi. Bóyá ìsọjí tẹ̀ ń lọ ọ̀nà sáìdì báyìí.
Orí ò pé
Kódà kó ṣàfihàn ní ìsọjí ọba dáre ni.
Àwọn ìrònírò ló lọ sí ìsọjí. Fọ́kọ́ mi sílẹ̀, fífọ́ lórí mi sílẹ̀. Wọ́n ní nílùú máa bẹ́ẹ̀ ná tó bí owó. Ó tí ì mọ̀ kọ́kọ́.
Ṣé wàá rí kórìí ẹ ti dàrú? Ṣé wàá rí pé ò lọ́pọlọ rárá? Mi ò rí ẹ rí, mi ò mọ̀ ẹ rí. Ó ní mo gbọ́kọ ẹ. Ó kì í kàtẹ́ wá ní mo gbọ́kọ ẹ. Ṣé bó ṣe máa wá bá mi lélẹ̀? Ǹjẹ́ tí wọ́n bá ń ṣe dáadáa nílé ọkọ ni? Bóyá nǹkan kan lọ́rùn dáadáa, ọkọ béèrè òun fún lẹ́ẹ̀mejì àbẹ́ ẹ̀mẹ́ta. Èmi dẹ̀ ń fún ní 5 times or 10 times. Sí ọkọ di dandan kó wojú mi. Ṣé gbọ́, mo ti gba akọ ẹ̀, kò sí nǹkan tó bá.
Ó bí bàbá lẹ́kùn bàbá ẹ̀dá, kò sẹ́ni tó lè gbọ́ ọkọ mi nínú ìlú yìí. Máa bẹ́ẹ̀ ná tó bí owó, máa bẹ́ẹ̀ ná tó.
Ọ̀rẹ́ ti gbóná jù. Ṣé ọkùnrin lè bá rú ẹ̀ gbégbá ẹ̀? Ìwà àtàwẹ̀rẹ̀ ọkùnrin ò lè bá rú èèyàn báyìí gbé. Nígbà tó jẹ́ pé tọkọ bá ń bọ̀ lébà ẹ̀rú bá bá bọ̀ kọ́kọ́ mo ti lọ bá wèrè nulẹ̀ o. Torí wèrè ni ẹ, tó bá ṣe wèrè.
Wèrè ni mí.
Wá jí mi lọ́nà wípé kí náà kọjá.
Wèrè ni mí.
Bẹ́ẹ̀ ni wèrè yàrá.
Wèrè ni mí.
Bẹ́ẹ̀ ni.
Kò sí wàhálà. Kò gbé sílẹ̀. Kò sí wàhálà. Ṣé fẹ́ gbọ́ nínú ìlú yìí máa wo ẹ̀yìn ẹ. Ṣé fẹ́ gbọ́ máa wo ẹ̀yìn ẹ torí ikú wà lẹ́yìn ẹ. Ṣé nǹkan tí mo fẹ́ ṣe mọ́tò mi náà rè o. Ọwọ́ mi rè o. Kò sí wàhálà. Kó sì kúrò níwájú, mo fẹ́ bọ́ta. Níṣó sí mọ́tò. Níṣó sínú mọ́tò. Olórí ibú ẹ̀jọ̀ yá. Níṣó níṣó.
Sáré sáré o, ẹ sáré mọ́ níwọ̀nba.
Mọ́tò fún mi. Wọ́n máa bẹ́ẹ̀ mú kọ́lẹ̀. Máa bẹ́ẹ̀ fọ́. Wọ́n nínú ìlú yìí. Máa wẹ̀yìn tó bá ti lọ. Máa wẹ̀yìn. Wojú mi dáadáa, máa wẹ̀yìn. Máa wẹ̀yìn.
Sùúrù lògùn ayé.
Máa wẹ̀yìn. Kò sí wàhálà. Kò sí wàhálà.
Onísùúrù kì í jogún òfo, tá a sì bẹ̀gì máa í bá ni wọ́n fà rárá. Abánidá kì í bá ní dé. Ajá tó máa rún ọkà láyà. Ológbò tó máa jà kéré àkójú bomi. Èmi rí jẹ ní kò tó yà rárá. Ẹni tó gbọ́ òun lọ́wọ́ èṣù.
Ọlọ́run ògbé kọ́. Mo dáhùn, mo ṣoore ṣe. Ògbé kọ́. Ògbé kọ́ mi. Abúlárí ògbé kọ́ mi. Fọlárin ògbé kọ́ mi, mo dáràn. Mo dáràn, mo dáràn, mo ṣoore ṣe, tèmi bá mi, mo ṣoore ṣe. Mi dé! Mi dé! Ah! Mi dé! Mi dé!
Fọlárìn mo rí lójú àlá mi, mo tún rí lójú ayé. Ìyàwó Fọlárìn ló ń constitute nuisance tó ń pariwo lé mi ta. Báwo làwọn obìnrin míì ṣe ń hùwà báyìí? Wọn ò ní fira wọn síbi tó bá fi wọ́n sí. Àwọn ni problem.
Kí ni mo lè ṣe? Torí kí n má bá jìyà, mo lọ yá má jìyà lọ́fà. Mo ṣe bí aláàrùn lóyìnbó kí n lè ṣe bí Adégbọ̀rọ̀ lọ́jà ọba. Èrè lobìnrin jẹ lábọ̀ ọjà bó bá dalẹ̀ orí jẹ́ n rí tèmi ṣe jẹ́ n rí tèmi ṣe.
Rọra now. It's okay, it's okay.
Ó ti wá okay. Ó ti wá okay bẹ́ẹ̀.
Ah, ṣo fẹ́ bùkún ni.
O ṣe gbé sílẹ̀, má worry, má ló gbà ó ṣe.
Ẹ kalẹ̀ ma.
O ṣe máa dẹ̀.
Kí lẹ fẹ́ ma? Àmàlà wà, sẹ̀mó wà, bẹ́ẹ̀ ni iyán dẹ̀ wà pẹ̀lú ẹ̀fọ́ rírò, ewédú náà wà mà.
Wo má worry ṣùgbọ́n má ṣe yọnu rárá. Ṣé orí tí mo wá yanjú bíbà kì í ṣe ọ̀rọ̀ oúnjẹ rárá. Ọ̀rọ̀ oúnjẹ kọ́ ló gbé mi dé bíbà, ṣé o ti gbọ́?
Rárá màá, mo lè pẹ́ màá sáré báyìí pípẹ́ ẹ̀ sí ma.
Ah, mo understand. Má worry, ṣé orí lè tó ti serve me, mo ti wà okay pẹ̀lú ẹ̀. O ṣe, mo dúpẹ́. Dìde dìde, ah, dìde, o ṣe, o ṣe my dear, o ṣe gan. Màá rí ẹ later tí n bá ṣe tán. Ọ̀rẹ́ mi, má sọ fún mi pé gbogbo nǹkan tó ń bò mọ́ra nìyẹn tó o pa mọ́ra.
Ọ̀rẹ́ mi, gbogbo nǹkan tí mò ń bò mọ́ra nìyẹn ládùú sacrifice tí mo ṣe fún bọ̀bọ̀ yìí.
Hey. Ah!
Àṣẹ ọkùnrin ọmọ lẹ́lẹ̀ lásán lásán ẹlẹ́dẹ̀ ni wọ́n. Kò sí bó ṣe gbé wọn sórí bẹ́ẹ̀ tí wọ́n ní jábọ́.
Orí ẹ pé ẹ ṣọ́kọ ẹ tí wàá padà sínú ilé.
Sí náà kò wálé, wálé.
Ah, oh my God. Ó gọ̀ ó, ó gọ̀, ó ponú báyìí, ó gọ̀ bí iṣan tó ń ké lọ́dọọdún báyìí ni.
Ah, ah,
Bẹ́ẹ̀ ni, lọ́mọ tó yẹ kó nà, kó dẹ́rùbà, kó jáláyà, kó mọ̀ pé gbèrè lẹ́ni tó ń gbọ́kọ̀ ẹ̀. Ah, wò ó. Hey, oh my God, oh my God, ó mọ nǹkan tó ṣẹlẹ̀. Ṣó wàá bá mi ṣẹ̀rùbà, wàá bá mi lélẹ́rẹ́, òun gan ẹ̀mí àgbọ̀n tó bá sọ pé òun ò kọ̀, òun ò ní fọkọ ẹ sílẹ̀.
eh,
Ṣó wàá gbọ́? Wàá gbé nǹkan tó máa máa sìn dọjọ́ alẹ́, wàá gbélé lọ́wọ́.
eh. Màá gbé nǹkan tó a máa sìn títí dojú alẹ́ lé lọ́wọ́.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ọ̀rẹ́ mi, á jẹ́ pé ìdúró òsè, ìbẹ̀rù òsè fọmọ tó gbódún mi nìyẹn. Kò sí ọ̀rẹ́ mi, màá wá nǹkan ṣe sí i.
Now you are talking. Ọ̀rẹ́ mi, ṣó ṣe ń gbúrò Ṣọlápẹ́ àti Tèmítáyọ̀?
Ẹ́ Ṣọlápé àti Tèmítáyọ̀, ṣé o ṣì ní nǹkan mi tó fẹ́ sọ àbí gbó fáwọn ẹlẹ́jà rẹ?
Ó dá ń gbà yẹn. Ọ̀rẹ́ mi.
I'm home. Mm. Ah.
Ẹ káàbọ̀, ẹ kú àtàárọ̀.
Ó ga jù.
Hope you're good.
Yeah, I'm trying to be good. Mm-hmm. My boy. Mm. Come, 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 come. Hey, how are you?
One.
Mm-hmm.
Báwo ni iṣẹ́?
Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Good.
My son, have you eaten today?
Yes.
What did you eat?
Five.
Ah, ọmọ Yorùbá gidi ló mọ ẹ̀yìn. Ẹ máa fọmọ ẹ ní iyán àtàmọ̀là tó dáa.
Bàbá ọmọ, iṣu pẹ̀lú stew ló jẹ láàárọ̀.
Ah, iṣu pẹ̀lú stew yẹn náà tún ló kà. Ah, ẹ máa jẹ iṣu àti stew. Don't follow your mom's side o. In fact, wọ́n lè fi iṣu, wọ́n fi jẹ́po or something. That's how they eat there. But in our own place, when you want to eat yam, it's either with garden egg or real egg. Do you understand? Eh? Tell your mom to fry egg for you. Good one.
Hello. Come, baby. Come, come, come.
Hello. How far? Ah, ó ti dé. Why didn't you tell me? Kí n lè prepare fún ẹ? Ó gbádùn. Wọn mú máa gbórí o. Okay, bolo bolo wá ń sìn. Landlock, okay, I'll come pick you there. All right, now kò sí wàhálà. Kó sí lọ́jọ́, ọmọ burúkú.
So, Túnjí ti dé, ẹ̀ sọ fún mi.
Ah, kò tiẹ̀ yé mi, kò sọ fún mi pé òun bọ̀. Ọlọ́run. Máa ń sọ fún pé kòkò, máa ń ṣe bí ẹni tí ó wà responsible.
Let me box your book. Mo mọ̀ pé ó ti dé. Ó ti pè mí. Nǹkan tẹ́kọ̀ọ́ máa ṣe ń sìn.
Ẹ lọ bá mi gbé Túnjí yẹn wá because mi ò lè wait àti rí.
Ó dà, mo ti gbọ́.
Ẹ má pẹ́ o. Baby, let me get you. Are you sure?
Bravo. Ibi tọkọ mi lè
Woman, mi ò mọ̀ ẹ́ rí. Mi ò mọ̀ ẹ́ rí, mi ò rí ẹ rí àfijọ́ tí mo rí ẹ yìí. Ta ló ṣílẹ̀kùn fún ẹ? Kí ló ń wá mi kákàkiri fún? Ṣebí tíyàn bá léyàn, tíyàn bá báyàn, ṣebí yàn máa padà lẹ́yìn ẹni?
Olójú mi lè ojú mi tó lé ó tó kò.
Ah! No, ní sùúrù o. Jẹ́ kí n ṣàlàyé àwọn nǹkan kan fún ẹ. Nǹkan tí ò yẹ láti dọ̀jọ́ yìí, màá jẹ́ kó yẹ. No, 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 no. Ọmọ mi lélẹ́yìí.
Leave my mommy alone, I will report to my daddy.
Bravo. Ọmọ Fọlá ó sọ fún èmi ìyàwó Fọlárìn pé màá sọ fọkọ mi.
No, ẹ jẹ́ kí n ṣàlàyé bó ṣe jẹ́ fún mi.
Ìwọ tiẹ̀.
Kí ni mo ṣe?
Ìwọ láti gbogbo nǹkan tí mo ṣe fún ẹ. Láti mo ṣe lò yá mi fún ẹ. Tí mo fi gbogbo ìgbésí ayé rẹ.
Orí bẹ́ẹ̀. Kí ló ṣe wẹ́lẹ̀ fún? Kí ni? Kí ni? No, wait, wait, jọ, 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 jọ. I can't afford to lose you. Calm down, calm down, please. Calm down. Ṣé ló ṣe lè fún kò ṣe ìyàwó mi, ìyàwó àbúrò mi ni? Ìyàwó àbúrò. Nǹkan tó ṣẹlẹ̀ ni wípé I've been avoiding you since you used your mom for sacrifice. Mo dẹ̀ wí pé ìwọ tó lè pàyà ẹ̀, báwo ló ṣe nípa mi? Ó mọ̀ ṣe jẹ́ kó mọ̀ pàwọ́dà ìyàwó àbúrò mi mo wá látijọ́ yìí. I told her to keep it secret. Even when you came to disturb, I told her not to tell you who she is. Ṣé mo lè ẹ̀ dẹ̀ pa owó ìsì ẹni ẹlẹ́?
Kí ni kí n tún ṣe fún ẹ, mo rẹ̀ lọ́wọ́? Ó tún wà avoid me.
Orí bẹ́ẹ̀, ẹ̀rù ẹ ló bà mí. Jọ tó lọ jọ, jọ, jọ tó lọ lọ.
Kí ló ṣe fún kí ni kí n tún ṣe? Ẹ̀wọ̀n mi táyé ní sùúrù balẹ̀ ayé mi dé.
Let's just
Kí ni mo lè ṣe? What shall I do? Kí ni mo lè ṣe? Torí kí n má bàjìyà, mo lọ́ọ́yà má jìyà lọ́fà. Mo ṣe bí aláàrùn lóyìnbó kí n lè ṣe bí Adégbọ̀rọ̀ lọ́jà ọba. Èrè lobìnrin jẹ lábọ̀ ọjà bó bá dalẹ̀ orí jẹ́ ń rí tèmi ṣe, jẹ́ ń rí tèmi ṣe. Kí ni mo lè ṣe? Kí ni kí n ṣe? Kí ni kí n ṣe? Kí ni kí n ṣe? Kí ni mo lè ṣe? What shall I do? Kí ni kí n ṣe? Kí ni kí n ṣe? Oh, kí ni kí n ṣe o? Kí ni mo lè ṣe? O? Ọba tó dára bí eléwé, ṣóun ló dára bí aláṣọ. Tọ̀sán-tọ̀sán ní ń pọ́n ìtàlẹ̀ lójú, bó bá dalẹ̀ àkúkú dò ló ń jẹ. Wàrà sí lónìí, o, wàrà ń bọ̀ wá ṣàn bó dọ̀la. Pípẹ́ ni yóò pẹ́, akólòlò akúkú pé bàbá. Ohun tí a ó bá ṣe ní pẹ̀sẹ̀pẹ̀sẹ̀ ò ká má kánjú ṣe. Bó pẹ́ bóyá o.